Aṣògùn o.
Ikú ẹran.
Aṣògùn o.
Ikú ẹran o.
Aṣògùn yè.
Ikú ẹran àpàlà.
Ẹ̀yin bàbá ọdẹ.
Kábíyèsí o.
Ọdẹ nìyí.
Kábíyèsí náà ni.
Ó kọ yín tí jẹ́?
Èmi ni Lámídì ọmọ Ògúnjìmí.
Lámídì.
Ọmọ Ògúnjìmí.
Ọmọ Ògúnjìmí.
Ṣàngójìmí Ògúnjìmí.
Ògúngbèmí.
Ṣàngójìmí Ògúnjìmí.
Méjèèjì lẹ ń jẹ́ pọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Èèbà. Ṣé ẹ kọ́ sí ọdẹ ni?
Ní ẹ̀kọ́ ọmọ jogún ẹ̀ ni.
Ẹ jogún ẹ̀.
Lọ́wọ́ bàbá tó bí bàbá mi.
Lọ́wọ́ bàbá yín.
Tó bí bàbá tó bí mi.
Ayin bàbá ọdẹ. Ṣé ẹ rántí ìbọn tẹ́ kọ́kọ́ yìn?
Àmọ́ rántí rẹ̀.
Kí lẹ fi bá ń pa?
Mo fi kọ́ fi òwìwí first. Òwìwí.
Òwìwí.
Bẹ́ẹ̀ni.
Bó o lẹ ṣe ṣe òwìwí? Kí lẹ ṣe?
Ajẹ́ ni.
Ẹ jẹ. Ẹ̀yin mélòó lẹ jẹ?
Àpọ̀ kì í ṣe ẹyọ kan mo pọ́njọ yẹn.
Kì í ṣe ẹyọ kan. Ẹ sá ń faná fún àwọn.
Màá ń gbọ́ jẹ́ pé iṣẹ́ tí mo bá nílẹ̀ ni.
Kí làwọn ìrírí yín
Ní Ṣé pẹ̀lú ìrìn àjò ọdẹ?
lọ́lọ́kan òjọ̀kan? Ìrìn àjò ọdẹ wa yìí.
Ṣe nígbà tó kọ́ máa ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá mi mú mi lọ sí ìsáàfù. Àti bàbá Àkíjẹ ilé Àjàdí.
Ibà.
So bàbá yẹn ń dẹja. Bàbá yẹn máa ń dẹja. Ọdẹ sì ní bàbá tèmi. So a lọ sí rìsáàfù. Àti bàbá wọ́wọ́ Àjàgbá.
Ìrìwọ̀wọ̀.
Bẹ́ẹ̀ni. So ìgbà tá a dé rìsáàfù, bàbá ní ká tọ́jú mọ́ wa dáadáa. Ìpele ẹran la dé yìí. Bàbá alájá náà wọ́n sọ fún bàbá alájá pé tó má gọ̀ o, ilé ẹran la wà yìí o.
Ilé ẹran la dé yìí o.
So a sì sọ pé lọ́dọ̀ Ọlọ́run.
Ẹgbẹ́ alágogo lẹ lọ ní.
Bí alágogo kọ́ o.
Ìtànná ni.
Ìtànná kọ́, gbẹ rìsáàfù ni.
Ní rìsáàfù. Ẹ̀yin mélòó?
Ní alẹ́gùn. A pọ̀ díẹ̀. Ìgbà tá a dé ìgbẹ́ ní ọdún yẹn, à ń pè ìyá kan ní ìyá pupa nídòdẹ, òun lálápàtà wa.
Òun náà tẹ̀lé yín lọ.
A jọ lọ sóko ni. So ìgbà tá a máa débẹ̀, so a ti dẹ̀gbẹ́ lọ látàárọ̀, gbogbo èmi ní gbópọ̀ yẹn, igbó ẹlẹ́rú, ọlọ́sàn, gbogbo yẹn a ti kọ́ dẹ́, a rí kankan pa.
Ẹlẹ́rú, ọlọ́sàn,
Àwa ń bọ̀ láti bẹ̀. So a ti rìn tó ti pọ̀, ó ti rẹ̀ wá. Wọ́n kàn jókòó lábẹ́ igi kan. Òun náà tó ń bọ̀ yòókù, wọ́n á bá mi ń bẹ̀. So ńgbà tá ń lọ dẹ̀gbẹ́ láàárọ̀ yẹn, ilégbìn yẹn ti wú tó ti lọ. So àwọn tí wọ́n á ń padà bọ̀ látọ̀hún, wọ́n lé egbin yẹn padà. Gbóògùn ọ̀kẹ́ mi, ìkì kan náà lọ gbà.
Lègbín bá wó.
Lègbín bá wó bẹ̀. Musa jókòó. Àwọn èèyàn sá máa bá mi bí mo pa ẹran yìí sí. So bàbá kì í jẹ́ ilé Àjàdí bá dé, wọ́n sá jókòó, wọ́n ní kémi máa lọ tèmi. Àwọn ọmọ màmá àwọn ti yanjú ẹran tó fi dé lébà. Mo ló dáa. Mo wá ní tó bíbà sí Better Life, mo sá lọ jókòó ńbẹ̀. Ìjókòó tí mo bá tó jókòó, gbogbo àti alẹ́ nínú igbó ọlọ́sàn yẹn, àwọn túùpù, ìmọ̀dò, mi sá jókòó ńbẹ̀.
Wọ́n bá tún darí bọ̀.
Báwọn túùpù ṣe ń bọ̀, mo tún pa túùpù kan bẹ̀. Mo jókòó tì, mo ní ojú ọ̀nà tẹ́sà gbà kọjá ní.
Àbí?
So ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní ọdún náà, a sì dúpẹ́ lọ́wọ́ Ògún wípé ó dùn wá nú, inú wa dùn, kò sá tì ta, kò sí pé mo tagbá, mo tàwo, a sọpẹ́ lọ́dọ̀ Ògún.
Ìrírí yín àkọ́kọ́ nù.
Àkọ́kọ́ first again.
Ìrírí yín mi ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì, bàbá mi lọ sí Ọ̀ṣun. Bàbá Eriwọ̀nwọ̀.
Eriwọ̀wọ̀.
Àti bàbá Alí Òkun, Èṣù Ọlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ìgbà yẹn bàbá Adéigbí tó jẹ́ Ìwó.
Bẹ́ẹ̀ni.
So àwọn ni ọ̀rẹ́ bàbá tí bàbá ti wà. Àwọn ni wọ́n kó wa lọ sí ọ̀hún. Ńgbà débẹ̀, àwọn màmá tí wọ́n ń dẹ̀gbẹ́ wọn bẹ̀, wọ́n sàn fi wá dé.
Ṣùgbọ́n tó kákọ̀ dégbé yẹn first, ọmọ tó dìde tọkọ sọ̀rọ̀ ń bí lẹ́ẹ̀kan yẹn, òun lè jẹ́rìí ẹ̀, ìgalà lẹ́ràn mi jù.
Ìgalà lẹ́ran yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, méjì bá bẹ́ẹ̀ nù gbẹ́ máa pa mẹ́ta. Bó ṣe jẹ́ ni mo sọ yẹn, bí abí mi bẹ́ẹ̀ ni.
Ẹ lóògùn gàlà?
Mi ì lọ́gùn gàlà o.
Ìgalà yìí kúkú, Ọlọ́run ló mú ọ wá.
Ah, kì í sọ̀dọ̀ mi o, bàbá. Kì í sọ̀dọ̀ mi. Tí wọ́n bá fẹ́ tẹ̀sí ẹ̀wò, ká já lọ bí tí gàlà wà.
Ṣé ẹ jẹ ọbẹ̀ rẹ̀ ni?
Ah, àní ẹgbẹ́ yẹn ọba tẹ̀sí èèyàn, ká jẹ́ lọ bí ọbẹ̀ rẹ̀ wá bá bí ọba wà. Bí méje ní bàbá mi, máa pa mẹ́ta.
Mọ̀ ń gbọ́ yín.
Ẹ̀ẹ́n, lágbára lọ bàbá mi, máa pa mẹ́ta ń bẹ̀. Kò yí ní sí nǹkan kan. Ọmọ pé èèyàn kọ́ bímọ, èèyàn kó ìgalà mi kó mọ́ mi. Wọ́n ní ẹbí obìnrin bá lóyún, ẹ má kò sí tọ́kàn mi ń bẹ̀. Tó ń lọ bá mi lóyàwó mi lóyún, ìgalà mi kó. Mo ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé tó inú òkè ọmọ lòun náà wà báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá, Tẹ́ ẹ bímọ tó ṣaláìsí rí?
Náà. Ọ àmọye. Mo bí méjì lébi ẹ̀mí bí ẹ méjì.
Ó ṣaláìsí.
Ah, bàbá ẹni ayọ̀lákun ṣe màá lọ gbẹ́mí wa ní pẹran. Ọ̀. Èyí tí wọ́n pa tó last pápátá tó ti yé yín. Nígbà wọn kọ́ pa kan ọdún yẹn, Olúpọ̀nà ni mo lọ. Wọ́n sọ ọmọ mi tó jókòó yìí. Nígbẹ̀gà ni mo kọ́ pa òdù ọ̀yà kan ó tó kíní lẹ̀ yìí. Ráfẹ̀mí ọ̀gá yìí sọ pé, "Ah, ọkọ mi, ẹran yìí máa ń pọ̀." Ah, ọ̀rọ̀ dáa. Ṣé wàá lọ gbẹ yìí ní pẹ̀lú igbó mo bá wà ní igbó. Èso ni mo pa tó hun mi.
Tó hun yín.
Bẹ́ẹ̀ ni. Ṣé àyè tí mo pa alákọ̀ọ́kọ́, òun tó bí ara gànà yẹn kó tó kú ni ìyàwó mi bí lẹ́yìn ààyè. Èso tí mo pa lójú náà, òkú máa lọ bí.
Sọ wá nírù ni?
Ṣé sùn o?
Sọmọ yẹn nírù ni?
Ìrùbá wo?
Ọmọ tí wọ́n bí.
Onírù. Àìrùbá wo?
Mo rò pọ̀ jọ ìṣúró ni.
Lọ́ọ̀ ọ̀hún mi ni. Ọ̀hún mi, wọ́n ṣàfojúdi fún un lé ọ̀hún mi.
Kí la àfojúdi bò?
Àfojúdi mo gbé pé yes, tó lódó ìyàwó mi ni.
Ẹ ṣé bẹ́ẹ̀ tí níbẹ̀ ṣe ń pa gàlà náà nù.
Àtìgára yàtọ̀, ó yàtọ̀ fún tẹ̀sùn gédégédé. Tó ti yé. Ṣé ẹni tí ẹ̀ máa máa pẹran nínú ìgbẹ́ tí ó bá mú jẹ, kọ́ mọ́ pé ìṣòro tíyàwó rẹ̀ bá lóyún.
Ọmọ.
Kọ́ mọ́ pa ìṣòro tíyàwó rẹ̀ bá lóyún. Tó bá pa ìṣòro tíyàwó rẹ̀ bá lóyún, yóò yíwọ́.
Ọ̀dà, àwọn ọmọ yín tẹ̀ ní wọ́n ṣaláìsí. Ṣé sùúrù lẹ pa?
Èso ló mọ́ pa ní gbogbo wọn fi kú gbà yẹn.
Gbogbo wọn fi kú.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìgalà ehun yín?
Kò gbọ́dọ̀ hún mi.
Ṣé ìyá yín, ṣé ìyá wọn sì mọ̀?
Ìyá àwọn gàlà.
Ìyá àwọn ọmọ yín tó sì mọ̀ pé ìṣúró tẹ̀ ń pa ní ń jọ́kọ̀ mọ́ àwọn òkú.
Pé báwo? A lè sòótọ́ fóbìnrin.
Ẹ ǹjẹ́ ó ṣàṣe dànù?
Kọ̀tà yé dànù, ó kún bẹ́ẹ̀. Wọn kí wọn lọ tán.
Ibi tọ́mọ ti ń wákọ̀ tán bẹ́ẹ̀.
Yá àti àtẹ ẹ̀gbọ́n kan, bàbá dádúró lókù. Bàbá dẹ́mọ dúró lókù. Ọmọ ìtàn lọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ ìtàn lọ́dọ̀ Ọlọ́run.
Kò gbọ́dọ̀ tán lọ́dọ̀ Ọlọ́run.
Bó ọ̀bá tiẹ̀ bímọ mẹ́tò fẹ́ mi.
Ah, ẹ dákun. Ẹ bá wá bú ọlọmọge níṣe, ọmọ mi ló jókòó níṣe, kí wá wá rẹ̀ níṣe, yóò pọ̀ wọ́n bímọ fún mi. Ọmọ bàbá àgbà ń bí ọmọ ìyá àgbà ní òsì.
Ó ní agbára o.
Ṣe díẹ̀.
Ìrírí yín kan tọ́nù. Ìrírí yín mi nǹkan.
Bàbá, sẹ́rí ńgbà tá a fi wà ní inú ìgbẹ́, tá a máa lọ nu rìsáàfù dáadáa. Ní àdá lọ ni o. Tí ò sálágogo, tí ò ń ṣe pé bọ́yá àwa bíi mẹ́rin mẹ́ta a lè lọ nu rìsáàfù. Kò sí awọ́gbó tí ò mú wa. Tá a bá máa lọ sọ́hùn, àìkọ́lé bà.
Ẹ̀ẹ́kọ́ lébà.
Àní kọ́lé bà.
Tójò bá dé ńkọ́?
Ojú ọkọ̀ lè pa wá. Òjò ní pa wá.
Òjò wájú ẹ̀ pa òun.
Bàbá yẹn bá àwọn ọ̀fọ̀ àti bàbá wa náà nìyẹn.
Tẹ̀yìn ẹ̀ pàgbé.
Àwọn bàbá wa ń lọ́fọ̀ yẹn.
Ẹ̀ bó ní ṣe pẹ́.
Ṣùgbọ́n òjò tí ò ní pa wá ń bẹ lára bàbá wa tí wọ́n ṣe fún wa.
Làákùlì mo wá ń gbọ́. Ẹ ti wá dé gbẹ̀wọ̀n.
Àwa dégbẹ̀yàn. Wọ́n ń pè igi kan ní igi ògúngún, ewé rẹ̀ rí pàlàpàlà bàbá yìí.
Ògùngùn.
Ńbẹ̀ la máa lọ gbé oúnjẹ wa àtẹrù wa kọ́.
Ẹ gbé gòkè lọ.
A gbé gorí igi yẹn tá a lọ gbé kọ́ bẹ̀. Báwo bá ń kọjá bọ̀, wọn à ní mọ̀ pọ́dẹ ńbẹ̀. Tí wọ́n bá gbọ́ kó mọ́ nísàlẹ̀ ńbẹ̀ yẹn, tí wọ́n bá pé bẹ́ẹ̀ làwọn ń lọ, àwa ti dé ìdí òsè ń bí. Lágbára lọ́nà bàbá wa tí wọ́n fi ilé alọ́ ni o, kì í sagbára tiwa o. Agbára lọ́nà bàbá wa àtọ́lọ́run tó fún wa.
Ah, ah, mo ti rí pàgbára àwọn bàbá yín lẹ̀.
Àwa fi gbogbo ìrìn àjò yẹn, àwa náà fi rìn títí títí tí ọ̀nà fi jọ́ lọ́n pé tí wọ́n fi fi àwa náà sí ipò pé ká máa bá lọ. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé nígbà táwọn náà ti kú, kò yá wa náà lọ rí. Àìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìgbẹ́ wo lẹ lọ tẹ́ ẹ lè gbàgbé láéláé?
Ọ̀ bẹ́tà lọ́pọ̀.
Ẹ sọ èyí tí ẹ máa ń rántí.
A lọ sí Ọ̀ṣun ní Akínlẹ̀yẹ. A lọ sí Olúpọ̀nà, a lọ sí Ilé Ogbó.
Ilé Ògbó.
A sì lọ sí Kútà.
Kí ló wá ṣẹlẹ̀ lọ́hùn?
Ayọ̀ la bá bọ̀, ayọ̀ la bá bọ̀ ńbẹ̀. Ayọ̀ la bá bọ̀.
Àwọn ọjọ́ wo lọ́jọ́ dùnnú yín?
Ọjọ́ abápẹ̀rẹ̀ náà Ọjọ́ abápẹ̀rẹ̀ náà dùnú ọdẹ.
ọdẹ yìí.
Tọ́lẹ́ bá lọ ọ̀gbẹ́ tí ọba pẹran, ó sin àwọn yòókù lọ ni. Tá a bá kọ́ débi àkọ́kọ́ ńjọ́ yẹn ní bá ń fẹ́ fọ̀ ẹran tó ń tẹ̀ bá kọ́ pa, gbogbo lébà ni ó jẹ, kò bá jẹ báyìí, gbogbo lẹ́wà wa pín fún. Wọ́n wá lè yọ kejì yìí o, kó wá jẹ́ pé òun gan kẹ̀dẹ̀ ní ó pa bí ẹran bíi mẹ́rin, àìsàhùn rẹ̀ ló fún lẹ́ran pa. Tó bá yẹ kó sahun níjó ìtọ́kọ̀ pa yẹn, tó gbé pamọ́, tó gbé bò, kò lè pa kankan tí èkó ń gbẹ mọ́, torí gbogbo orí àwọn tí wọ́n bẹ́nu gbò yẹn, ìyẹn máa sọ pé, "Ah, tí wọ́n nìkan lọ mẹ́rán jẹ ni?" Ìyẹn ọ̀dà wa yòókù náà. Ṣùgbọ́n tí bínú rẹ̀ bá dùn, tó ṣe kí ni, tó fi ṣe sádàkà, òun náà dùnú fún náà.
Ìgbé alágogo tẹ́ ẹ bá wọn lọ. Bó o ní gbẹ̀hùn, kí ló ṣẹlẹ̀ lọ́hùn?
Ìgbẹ́ ń dùn ni.
Kí ló ṣẹlẹ̀ lọ́hùn?
Torí ibi tí ìgbẹ́ ti dùn.
Ibo lẹ ti lọ dé?
Níwò ni bàbá Adégbé la bá lọ lọ́dún náà tá a lọ síbẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àwọn ọmọ tí alápèlé kó lọ sóko ló kó wọ àlè.
Bọ̀.
Ibi ọpẹ́ wa ti pọ̀ nìyẹn. So ọdún náà, wọ́n ní kí ẹnìkan má lọ ọ̀gbẹ́, ó lóun ọ̀ lọ. Ọlọ́ọ̀rajà, ó mú lọ sídìí Ògún, Ògún ọgbà, ó fi agídí lọ. Nígbà tí ó dé ìgbẹ́ ní ọjọ́ yẹn, kùtùkùtù méje ẹ̀yà mẹ́fà ṣẹlẹ̀. Èmi wà nínú pápá, mo rí tí ìgalà ń bọ̀. Ọmọkùnrin táwọn yìí wọ́n ń pè ní Kòkòrò. Kòkòrò ni wọ́n ń pè.
Kòkòrò.
Bẹ́ẹ̀ ni. Èmi wà nínú igbó ní dọ́nà ọdún tí mo sọ yìí. Mo bọ́ sí ọ̀dọ̀ kòkòrò nínú pápá, wọ́n ní ẹ bá gbé omi ọ̀dọ̀ yín kí n mú. Ọjọ́ táwọn yìí, ọjọ́ tó dùn ni, tó a gbọ́dọ̀ sọ pé ọjọ́ burúkú èṣù gbomi mu. Bàbá tó bí bàbá fi sí ìgbẹ́ torí inú bàbá ó dùn. Gbogbo ètùtù tó ṣe ńgbà tí ó gbà, bàbá torí pé ọ̀rẹ́ mi jí olórí ìgbẹ́ ni bàbá fi wá sí oko ní ọdún náà. Ńgbà bàbá ó dé oko, bàbá ti wo aráàfin pé ní tí ó ṣẹlẹ̀ yìí kọ́ mọ́ sojú òun. Ọjọ́ kejì tí bàbá kúrò nígbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí Kòkòrò.
Kí ló ṣẹlẹ̀ sí?
Ìbọn bá ní.
Ìbọn bá.
Ìgalà tó jẹ́ pé ìgalà táwọn yìí, èèyàn lẹ́ máa pe ìgalà yẹn kádà pé yàn ó pa ọ̀yà méjì, ọ̀yà méjì lẹ́nu yẹn pa tó gbé kọ́. So ìgalà yẹn, èmi kọ́ fẹ́ ta ìgalà yẹn mọ́ nínú pápá bí ọ̀dọ̀ àbòròró. Wọ́n kàn gbé bàmí kọ́rùn báyìí. Ọmọkùnrin kan wá wà nínú igbó, ọmọkùnrin kan wá wà nínú igbó tí ìgalà yẹn wọ̀.
À ń pè ní ọmọ bàbá kékeré. Orí ẹran tí ó wọ ọgbọ́n báyìí yóò ṣíná fún gàlà ni. Àṣé kòkòrò ló dẹnu. Iná dún. Ó sọ gbólóhùn kan ní àtúnwọ̀n àkúbà yìí náà ni. Ọmọ yẹn fẹ́ máa sá lọ, mo ní má lọ ibì kankan. Ojú ogun lájọ wà. Ọmọ ogun ìsáfógun. Òun ti wọ́wọ́ wèrè tiẹ̀ láti inú ilé, ó wá gbé kọ́wọ́ lọ́rùn ni. So àṣàdùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orí la fi rú òkú rẹ̀ láti bẹ̀yàn tá a fi gbé dé Kìtì. Ó sojú ọmọ yìí lọ́dún náà. Ńgbà tá a dé ọ̀dọ̀ Olúwo, wọ́n fi rí wa bàbá gbogbo èmi náà pólísì nǹkan kan tí gbádà wọ ni àá kò sí ìyọnu ńgbà Olúwo ti buwọ́lu ọjọ́ náà wọ́n lọ bò mọ́lẹ̀. Tòró ló ṣepò ògùn gẹ́gẹ́ bí ìrìn àjò rẹ̀ ṣe rí.
Kí ni kí ló ọ̀nà wo ló fi lùgbàdì Ògún?
Tó fi sípò ògùn?
Bẹ́ẹ̀ni.
Èmi yín wà, àwọn tí wọ́n jókòó wà, àgbo ṣàṣínú ilé.
Òòṣà.
Bẹ́ẹ̀ ni, èmi àti yín gbogbo bá ti jókòó yìí, òòṣà ń bẹ ní ilé. Gbogbo àlá tí ń pè sí sì ń dá wa lóhùn. Ẹ̀ ń gbọ́ mi yé lọ?
Naam.
Bá a ṣe ń pè sí ń dá wa lóhùn yẹn, táyì wá gbé ẹ lọ tà. Títà ẹ lọ tà á.
Ọ̀tá òòṣà ni.
Ó ta òòṣà yẹn torí owó tí ó lò. Ẹ wá lọ ra, ẹ lọ sí àdákọ abáyé àwọn àdàsí mi. Ẹ gbé sínú ilé. Òòṣà yẹn pẹ̀lú èyí tó ṣe sínú ilé, èyí tó ṣe sínú ilé òun lè píìkì bíi tàkọ́kọ́ mọ́. Orí táyé, orí kàǹdé yọmọ sí kẹ́ni tí ò ní ṣèdájọ́. Níbi iná ti jónu. Ìyàwó àsọ fún yín pé jẹ́wọ́ pé ò lọ ta kínní. Táwọn ará inú ilé ọgbọ́ pé yes, káwọn ọmọ ibi tí iná ti jú àwọn ọ̀ jẹ́wọ́ sínú nǹkan ògùn láṣẹ rí àfọ̀.
Mo fẹ́ kẹ́ fún àwọn ọdẹ ní ìdánilẹ́kọ̀ọ́.
Àá fún wọn tí wọn bá lè lò.
Gẹ́gẹ́ bí àgbà ọdẹ.
Àá fún wọn tí wọn bá lè lò. Alá máa fún wọn tí wọn bá lè lò.
Ẹ fún àwọn ọmọdé ní ìdánilẹ́kọ̀ọ́.
Ẹ ṣe rí ìdánilẹ́kọ̀ọ́ tá a fẹ́ fún ọ ní pé bàbá tó jókòó yìí, ìyàwó rẹ̀ mo mọ̀, ó mọ ìyàwó mi. Ibi ó ti jókòó, ìyàwó mi ò tó bẹ́ẹ̀ kó jókòó ńbẹ̀. Òun ò tó bẹ́ẹ̀ kó jókòó níbi ìyàwó mi ti jókòó. Tá a bá dégbẹ̀, a máa rí i. Ó ti yé. Tá a bá ń lọ sígbẹ̀, àwa mọ ní tá a ṣe síyàwó wa lọ́wọ́. A pè kó tu fọ́nrán òwú nínú aṣọ rẹ̀ kó so máa lọ́wọ́ báyìí. Àánú tu fọ́nrán òwú tiwa náà, á so mọ́ náà lọ́wọ́. Tó máa yálè àmọ́ lọ́hùn.
Mo tún jókòó jókòó.
Jókòó dáadáa, jókòó dáadáa. Nínú ń bọ́ jókòó.
Paríbi kọfà. Mo ní ká paríbi kọfà lọ gbẹ báyìí.
Gbogbo má fọ ọkọ náà, má fọ ọkọ ẹ̀gbọ́n mi dásà. Má tún jẹ́ èmi àti ẹni jáfèsì.
Yóò mú.
Àní ọjọ́ ọjọ́ máa bá tóbi ní ọjà máa bá lọ.
Tílẹ̀lẹ̀ yẹ mú lára.
Mo ní tí ń bá lọ sóko ọdẹ. Níbi etí aṣọ ìyàwó mi, á yọ fọ́nrán òwú kan báyìí, á so mọ́ mi lọ́wọ́ báyìí. Ìyàwó mi ó so fọ́nrán òwú kan láti ibi aṣọ tèmi, yóò so mọ́ wọ́.
Ṣé kẹ́ ẹ má bàa sọnù lóko ni?
Ní ẹ̀sọ́ nu, kọ́ mọ́ bá yálé ní.
Kọ́ má bàa yàlè.
Bẹ́ẹ̀ tó bá yálè máa rí ń bẹ̀.
Kí lẹ́wàá ti tẹ̀ báyìí?
Ayé mi ní pa. Mi ní pa, ṣùgbọ́n lè tọ́ yẹn yẹn, máa pa. Máa pàlè yẹn.
Ìyàwó yẹn ò sẹ́yìn rárá.
Àbàdo bébà bàbà ìbọn lọ tajà mi ní. Màá rí báyìí òkú mẹ́tì bá dé. Ọjà tó lọ tà kí n sọ fún ẹ, tíyàwó náà bá jẹ́wọ́, àléfọ́kọ̀ wà lẹ́sẹ̀ rẹ̀. Tí ó bá jẹ́wọ́, àléfò ní ọba kú.
Ẹ ní tọ́jú rẹ̀.
Títọ́jú bò ìbò lọ́sẹ̀ tí mọ́rán ló kó dóni àbí mọ́rán lárí yàn. Èmi tí mo lọ ní ogun tó gbèrò kẹ́mi òde ni. Àbá ọmọ pé bó ṣe rí nìyẹn. Wọ́n lójú ogun ni.
Ogun wọn ní ọdẹ yóò bá lóògùn ká. Wọ́n ní bọ́ bá kú rẹ̀ kò ní sùn rè.
Ẹ bá náà lọ̀rọ̀ ọdẹ wí. Èyí tèmi gangan wọ́n sọ. Ọ pàtó ìmẹ́mi àti ẹ̀ gan.
Wọ́n bá ń wò pé láti jọ ìpè ntí mọ ẹni tí wọ́n ń fi òwe yẹn bá wí.
Bọ́jẹ́ mi àti ẹni èmi àti ẹ gángan níjàre. Ọlọ́run lọ́la pàdé lé ní èmi àti ẹ.
Ah, oògùn ló jókòó yìí.
Ah, kí ló pé? Èyí kábíyèsí o.
Ọ̀dà bàbá ọdẹ, látìgbà ẹ ti ń dẹ̀gbẹ́, ǹjẹ́ yín àti àwọn ọdẹ ọ̀rẹ́ yín kan jẹ́ ní aáwọ̀?
Àlejò à ń gbà ní wa kò nú. Inú wa kò nú àlejò.
Tí wọ́n bá yín yanjú ní òótọ́ lọ yanjú ẹ̀.
Pé èmi àti wọn.
Ọ̀rẹ́ yín tẹ́jọ ní aáwọ̀, wọ́n yanjú ẹ̀ fún yín nídìí o.
Láàrin èmi àtàwọn ọdẹ kò síjà.
Láàrin àwọn ọ̀rẹ́ yín ńkọ́?
Àti bí níta ni nígbà tí èso ọdẹ ẹgbẹ́ mi.
Ṣé wọ́n fẹ́ yàwó yín ni?
Mo kọ́ tó bá tó bẹ́ẹ̀ kọ́ lọ́fẹ̀ẹ́.
Ah, ah! Ẹ ti wá burú tó báyìí.
Àìmí náà kọ́ iṣẹ́ ẹgbẹ́lé lọ ni.
Mo tún ní béèrè bí yín o.
Ẹ sọ mo wà mo wà mo wà.
Ebi mi lè sẹ̀yìn.
Ah, bàbá àlè ṣe ra wà láíláí.
Ǹjẹ́ ẹ̀ má lé yín.
Bàbá ọba tí ní bá ní ṣe òsì máa lé mi. Ah, èmi ò lè gbàyàwó rẹ o. Tí ní máa gbọ́ nǹkan lórí rédíò.
Bẹ́ẹ̀ mi wá fẹ́ fi ìyàwó yín ṣe.
Àkérè mi náà fẹ́ fi ìyàwó ẹ̀ sí. Kí ní máa gbọ́ lórí rédíò tó máa polongo mi.
Tẹ́ ẹ bá tún ayé wá nígbà míì, iṣẹ́ ìpínlẹ̀ ẹ̀ ṣe?
Ọlọ́run ó jẹ́ ìyanu ọdẹ. Inú ọdẹ lọ́lọ́run ó jẹ́ tuntun yà.
Ẹ ní ya alákọ̀wé.
Ẹ ìyá alákọ̀wé kàkà kódà níbo.
Ẹ ní iṣẹ́ báńkì.
Báńkì àní ìyanu ọdẹ lọ.
Ẹ tó máa gbénu gbòòn náà.
Ó ti jẹ́nu. Ní iye ọmọ Ògún.
Ẹ yọ ọmọ Ògún.
Wọ́n máa Ṣàngó.
Ọmọ Ṣàngó.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọmọ Èṣù.
Kò tó gbogbo ẹ̀ ló kó lára tèmi. Owó tẹ̀ náà nìsín èṣù ní í ṣe.
Ọmọ yín mélòó ní sọdẹ?
Sọ́dẹ. Àwọn ọgbọ́n máa ń ọdẹ o. Iṣẹ́ ọwọ́ mo fi hàn sí. Ṣùgbọ́n èmi ni àpátápàrà. Èmi bá ẹ̀sìn bàbá mi lọ.
Ọmọ yín ọ̀sọ̀dẹ̀.
Ní ẹ̀fọ́ ọmọ kan tí ń lọdẹ.
Àwọn bàbá yín, ṣé wọn ò fi yín ibi iṣẹ́ kọ́?
Mọ́kọ́ sí ọwọ́.
Ọjọ́ ni.
Mọ́kọ́ sí ọwọ́.
Iṣẹ́ kí lẹ kọ́?
Káfíńtà ni. Bàbá ní gorí òkè nísìnyí, wọ́n lè ń gba ẹ̀yìn wọ́n yí ipò nísìnyí. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n fi bí bàbá tó bí bàbá mi ní ọdẹ.
Ṣé iṣẹ́ ọdẹ yìí ló gba káfíńtà lọ́wọ́ yín?
Ọgbà o. Tí wọ́n bá nígbẹ̀yà lọ́la ní ìsìn kì í sọ̀rọ̀ ẹnu ọya ni. Mo mọ̀ pé owó ilé tí ọ̀pọ̀ ó fún mi yìí kì í sọ̀rọ̀ ẹnu tó gun ọba dùn mí nú, mo lè pàjọ kan nínú igbó.
Ọ̀kánjúà ló mú yín dédìí ọdẹ.
Ọ̀pọ̀ mímí dídì ọdẹ.
Ọ̀kánjúà pé Iṣẹ́ ẹlẹ́kì, iṣẹ́ káfíńtà tí wọ́n fi mí sí ó pé.
Ọ̀kánjúà kọ́ ó. Ṣé káfíńtà kìíní. Rọ́bẹ́ntì rúnà nígbà ní Nígbà ní sọ̀bọ tí ọmọ rí lé kíkàkiri ìgbà ń fẹ́ àbínisí àbínijẹ mo jogún ẹ̀ ní.
Èrè owó nídìí ọdẹ.
Iṣẹ́ tí mo jogún rẹ̀ ní sí ọdẹ àti Ṣàngó. Mo ti tó bá délé mi ní sìn ọba gbọ̀ngàn ọ̀bọ̀gùn tí mo rì mọ́ lẹ́ẹ̀mẹ́. Ọdẹ pọ́nbélé lèmi, èmi èyí ṣàṣàwọ̀ ọdẹ. Ọgbọ́n.
Ayin, tẹ́ ẹ bá lọ rìsáàfù, tẹ́ ẹ máa mú ìyàwó yín lọ?
Wọ́n ti amúyàwó lọ iṣẹ́ wọ pápá tìyàwó. Òun ọmọ ṣàdúrà ńlé, èmi ọmọ ṣàlùwàlá lóko.
Ẹ táyìn bá lọ dẹ̀gbẹ́, tẹ́bí yóò sì máa dáná ọkà.
Náwó alápàtà ni ọmọ dáyàn fún wa. Ìyàwó ìyàwó ni ọmọ dáná, kì í ṣe ìyàwó wa ní ọmọ lóko.
Ẹ mọ̀ má lápàtà lóko, ẹ mọ̀ má lápàtà lóko.
Ibà alápàtà náà lọ ṣòwò ní.
Ẹ ṣe nǹkan kan nǹkan kan ò ní sí láàárín yín.
Ní bẹ́ẹ̀.
Ìyàwó yín náà lè dáwọ́ alápàtà yẹn mọ̀.
Àgbọ́dọ̀ dánwò. Àgbọ́dọ̀ dánwò, ọdẹ tó bá dánwò yọ̀ọ́dẹ tán ni. Ní bẹ́ẹ̀ di omi ọ̀hún. Tá a fi ilé. Ní ọ̀rọ̀ àgbè wa bá wa lóko.
Ṣé ọdẹ ìyẹn alápàtà lálẹ́?
Àwọn bá tiẹ̀ bá nu, èyí sọdẹ gidi.
Bọ́ bá tiẹ̀ fẹ́ yan alápàtà lálẹ́, kò ní rówó ẹran gbà gan mọ́.
Bàbá lọ́wọ́ rẹ̀ ló kù sí i. Ibi tí ó ti fowó kàgárí kàgà nìyẹn.
Ṣebí ìjà máa délé ẹ̀yìn láàrin ẹ̀yìn ọdẹ àtàlápàtà, kí ni ń dìjà yín?
Bí ọ̀rá sanwó ni owó ọjà tó rà. Mo tẹran fún ọ ní ìṣe ọ̀sánwó fún mi. Àṣìlẹ̀ ni wọ́n á ti lọ gbowó bínú gbẹmú ti tẹran.
Bóyá lówó ni.
Inú ìgbà náà Èrò owó tó kẹ́ràn mi lẹ̀.
Lẹ́yìn náà máa yáwó lọ́dọ̀ wọn.
Èmi kọ́, kìí ṣèmi.
Pé
Èmi ìyáwó.
Ẹ yáwó lọ́wọ́ alápàtà.
Ìyáwó níyáwó.
Ẹ sì yarí.
Béèyàn bá yáwó lọ́wọ́ alápàtà, tó yáwó ṣe ẹ̀tù, tó yáwó lọ́ta, alápàtà ni ó sì lọ. Bọ́ bá pẹran, tó bá lòun ọ̀tà fálápàtà, tó ti yé iye tó yẹ kọ́tà kí ọ̀tà. Bí ẹ bá ń pé wọ́n tẹ̀ran ní 10,000, alápàtà lè máa fi 5,000 lọ, gbèsè tó yá lọ rẹ̀ ní sàn.
Ṣé ẹ máa ń pa olúfà?
Ọ̀ọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Òjòlá.
Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Ìwọ̀npá méjì ni wọ́n.
Èrè wà, olúfà wà. Èwo lẹ parí, èwo lẹ parí?
Àmọ́ pé olúfàrí. Mo pé olúfàrí.
Bóò ni wọ́n ṣe yanjú kúnkún rẹ̀?
Olúfà báà bá tu àlékún, tá a bá ti gé rí, tá a gàṣẹ̀ ẹrù rẹ̀, wọ́n gbọ́dọ̀ tú. Tí wọn ò bá tù, wọ́n gbọ́dọ̀ gbé kúrò mẹ́. Èyí tí wọ́n pa níṣe ló ń jọ sí. Tí wọ́n mọ̀ pé ń gbà wọn ọ̀dẹ́ ẹran pé kí ló padà tú wa ká. Ẹnu àrá mẹ́ta la bá nú ẹ̀, ọmọ ìbẹ́ńbẹ́ lọ́dún náà. Ẹnu àrá mẹ́ta la bá nú ẹ̀, ẹ mọ̀ pé ẹnu òòṣà ni.
Mẹ́tẹ̀ẹ̀ta dà?
Lọ́wọ́ ta lẹ́gbẹ̀rẹ̀ lọ́wọ́ ta ṣé ẹ̀yin náírà mi ń gbẹ̀ pé ń kó wa.
Mo nílò ẹnu àrá mẹ́ta.
Onílò mẹ́ta, àwọn ọ̀sẹ̀ máa fi wọ́n fi wẹ́lọ̀ ni.
Èyí ẹ̀ pa yẹn ń kọ́.
Eré o.
Ẹ pa Mẹ́ta.
Ṣé wọ́n ló bí mi ní? Ṣé wọ́n ló bí mi tí wọ́n á jíṣẹ́ fún ti bá délé?
Ẹ̀mí wò pé ọjà ti dọ̀rẹ́ nì.
Ńgbà wá dọ̀rẹ́ kí sọ̀rẹ́ bá òun ọ̀rẹ́ kirigiri. Ọ̀rẹ́ kìmígìrì ni wọ́n ń ṣe.
Tí bẹ́ẹ̀ tó pa olúfà mi.
Ọ̀rẹ́ kábíyèsí ẹlẹ́dùn wọn ni. Kìí ṣe bí ọlọ́ọjọ́ òní tó ń bá mi sọ̀rọ̀ rù. Lọ́ọ̀bà gbẹdùn àrà tó ti yé. Àárẹ̀ dùn àrà, ṣùgbọ́n ó kìmígìrì kìí ṣerú mi.
Kí n wá bá yín lé ni. Kí n wá kó.
Ẹ kì í mú ẹran bí òrẹ̀ kọ.
Mo ní kí n wá bá yín lé, kí n wá kó.
Ó sì á kó ọ̀pọ̀ nǹkan. Sọ nígbà mo lọ kó ọsọ yá àtàrẹ tó fún mi. Ó yìí sọ yá àyà tó kó sí mi lápò.
Tẹ́ ẹ fẹ́ àtàrí ni.
Iye ọta mélòó ló kó fún mi? Pé tẹ́ bá lọ ọ̀gbẹ́ o, yóò dùn yọ bọ̀ o.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àṣẹ wà, àṣẹ wà, ògùn náà ti gbọ́, ògùn náà ti ń gbọ́ bá ń bó ṣe wí o, ògùn náà ti ń gbọ́ bó ṣe wí.
Ọ̀dà.
Gbá kíni gìrì bẹ́ẹ̀.
Àyànjú yẹn ní.
Lẹ́rẹ̀ pẹ̀sẹ̀.
Àyànjú yẹn ní. Ẹ kọ́ wa ní, wọ́n fẹ́ kẹ́ ẹ kọ́ wa lóògùn. Kẹ́ ẹ kọ́ wa ní àdé. Torí àwọn tí ń gbọ́ yín látẹ̀kàn. Kí wọ́n má gbọ́ yín lásán. Láti bí ìṣẹ́jú mélòó tí wọ́n ti ń gbọ́ yín nìsín, nǹkan kan làwọn náà fi lẹ̀.
Àwọn fàyè lẹ̀ ni wọ́n gbà.
Tí wọ́n fi ń wò yín bíi tẹlifíṣàn. Kí lè fẹ́ kọ́ wọn?
Kí lè fẹ́ ká kọ́ wọn?
Oògùn ni.
Irú oògùn wo? Oògùn lọ ni, oògùn lọ ni o.
Ó lè jẹ́ oògùn tọ́jú àìsàn ara. Ó lè jẹ́ oògùn àìpérí. Ó lè jẹ́ àṣẹ́ta. Ẹ má kọ́ wọn lóògùn ọ̀bọ̀n. Ẹ má kọ́ wọn lóògùn àdá. Torí gbogbo èèyàn tí ń gbọ́ wa yìí, èyí ṣe gbogbo wọn ló ṣe é gbàgbọ́ tán.
Oògùn tẹ́mi mọ̀ ní oògùn tajà.
Ìtajà. Ọ̀yà.
Ká sọ jáde.
Ẹ sọ.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Ìbá mi.
Èèyàn bá ti lọ wá ewé ìsáró pèpè.
Sáwéré pèpè.
Ewé ajé.
Ewé ajé lẹ́sẹ̀ fún.
Kí wọ́n lọ mú ọṣẹ federal bó ní pè ọṣẹ ìbòhùn.
Ọṣẹ ìbò, ọṣẹ ìbò ẹni wọ́n gùn mọ́.
Lọ́ọ̀sì lọ́dà fún ẹ.
Lọ́ọ̀sì.
Kí wọ́n sì lọ wá ẹ̀là.
Èwo ní jẹ́ là, ewé ẹ̀là.
Ewé ẹ̀là. Ẹ̀wọ̀n pé òun yẹn kan lẹ orígi ní wọ́n mú wọn ogun pọ̀. Wọ́n wá lọ wá ọṣẹ tí mo sọ yẹn, wọ́n gún mọ́. Wọ́n wá lọ wá lọ́fíńdà dàdú àlà.
Òun pò mọ́.
Bí túdà ń lò tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí irun bí òkú láyé yẹn kò mẹ́.
Ẹ tún kó lẹ́ẹ̀kan sí.
Lẹ́ni ṣe.
Ẹ tún sọ lẹ́ẹ̀kan sí.
Sáwúrò pèpè.
Ewé sàwérè pèpè òde ní.
Ewé ajé.
Ewé ajé.
Ewé ẹ̀là.
Ewé ẹ̀là àti
Ọṣẹ táwọn yìí náà ni.
Oògùn mọ́sẹ̀. Wọ́n wà tún lọ́fíńdà dájú aláàsì.
Wọ́n wà lọ wà lọ́fíńdà yẹn Dájú aláàsì.
Wọ́n á máa fi wẹ̀ tí wọ́n bá ń lọ ìṣọ́ wọn, àbí?
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Oògùn tajà ni.
Wọn ò gbọ́dọ̀ má rí tí wọ́n ṣe.
Níjọ́ náà.
Lágbára lọ́wọ́ ògùn. Gbogbo àti abájọ wà ń ṣọ́ọ̀bù wọn kọjá wọn ọ̀tà.